Èmi bá wà lẹ́yìn ẹ̀ máa dá ọpẹ́ Ọlọ́run o. Ìwọ́dà.
Ó sáyé ìyá Èdùmàrè.
Ọmọ àkúrà gèrè forí
sáyé gbogbo sáyé.
Inú mi wá ń dùn kí Ọlọ́run máa ṣe o. Ọmọ ẹ̀ wá ṣe ìkà kan fún mi tí mi expect. Nígbà mo ti wá bí gbẹ́jọ́ ti kára tí mo ti wá gbórí lé pé kò ní yàtọ̀.
Ò tó bẹ́ẹ̀.
Àbá ó ju nǹkan kan lẹ̀, nǹkan burúkú. Mo sì ti gbẹ́nu síbẹ̀ gbórí lé pé ijó yìí lọ àfi fẹ́ẹ́ bùú mo rí iṣó yọ̀ dáa, iṣó nǹkan mi nínú mo rí. Ó wá jẹ́ kí n rántí ọjọ́ tí mo gba Islam. Ọ̀rọ̀ ṣó tó ṣẹlẹ̀ yẹn, ó wá jẹ́ kí n rántí ọjọ́ gangan wáàsí tí mo ní mò ń lọ tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Nígbà tó di the last day tí wọ́n parí wáàsí, mo wá bọ́ta, mo béèrè béèrè nínú àánú Ọlọ́run. Ọlọ́run padà ṣàánú mi, mo wá gba Islam lálẹ́ ọjọ́ yẹn. Wọ́n fi kálímọ̀ sí mi lẹ́nu. Mi ì lè lọ ilé mọ́ torí àárín àwọn Christian tí mo ti kú lẹ́yìn wọ́n pọ̀ débi pé ibẹ̀ mo ti jáde wá, mo wá béèrè ìbéèrè, mo wá di mùsùlùmí. Ṣé màá wá bọ́ọ̀lẹ̀, màá wá lọ àárín wọn kọ́ lọ yí mi lọ́rùn kí n tó délé?
Inú ìjà lọ́nu.
Mo wá wò ó pé ìní padà sáàrin yín, wọ́n yá jókòó táwọn afáà yẹn lójú agbó ń bẹ̀. Bílẹ̀ ò bá mọ́ dáadáa kí n máa wo bí máìlì 3 wájú àyẹ̀ ní lọlé wa, torí mo máa wọ àwọn èèyàn mi kì í ṣe èbú. Wọ́n lè pààyàn, wọ́n kàn sọ pé ọ̀ka yẹn kíní kan ló ṣe ni. Mo wá ra dúró, àsìkò òrùn wa tó ń dájí, wọ́n wá pèrún, wọ́n wá ní ó yá, ṣé èmi náà ti bẹ̀rẹ̀ ẹ̀rùn nìyẹn?
Bá níyà.
Irun ti bẹ̀rẹ̀, ó ti gbà tọ̀. Wọ́n ṣàlùwàlà, mo jókòó tì wọ́n. Bọ́n ṣe ń ṣe, èmi náà ń ṣe. Bọ́n ṣe ṣàlùwàlà, èmi náà ń ṣe. Àwa bọ́ sí mọ́ṣáláṣí, wọ́n pè sáfù sáfù, èmi ti ẹ̀rọ adúró sọ́wọ́ ẹ̀ torí pé nínú ṣọ́ọ̀ṣì àwọn àgbàlagbà ló máa ń tò síwájú, àwọn àgbàlagbà ló wà wájú ṣọ́ọ̀ṣì tí àti wọn ó yàtọ̀ sí àwọn ọmọ kéékèèké bíi bẹ́ǹsì onípákó báyìí ni ọwọ́ ẹ̀yìn là wà. Èmi náà wá ra bọ́ sí ẹ̀yìn pé kí n rọra máa lo, kí n máa ṣàyè mi jẹ́jẹ́ lọ lẹ́yìn mi o. Kò sóbìnrin, kò sí nǹkan kan, kìkì ọkùnrin gbogbo àwa tá a dúró orí ẹni ni ẹni nǹkan bí kíkan tó ti já lẹ́gbẹ̀ẹ́ kan kó ti ṣe. Ó sáà gbé wẹ́ Ọlọ́run náà la fẹ́ sìn. Bí ẹnìkan ṣe wá pè mí lẹ́gbẹ̀ẹ́, àfa àmúlẹ̀, ṣé mo ti da àfa náà nìyẹn? Sharp sharp double promotion láì lọ lé kéwù àfa straight lọ́jọ́ tó mo gbà sílámù mo ti da àfa. Torí wọ́n ti àfa ẹ máa bọ̀ wájú, mo ní promotion kí tún máa bọ̀ wájú, mo tún da àfa Lọ́fẹ̀lì láì inú mi bá dùn kótó bá bọ́ wájú, mo á wù wọ́n, wọ́n bá tò wọ́n fẹ́ gbẹ kanra wọn.
lọ́fẹ̀lẹ̀.
Ẹnìkan tó dúró tì mí, ó bá fẹsẹ̀ kàn mí lẹ́sẹ̀, bá sọ̀sẹ̀ kí ló dé? Ó tún fẹsẹ̀ kàn mo tó so bá wọn sọ̀sẹ̀ yìí kò máa tọ̀ ọ̀ sáà ní lébi kó bí. Mo wá dúró. Bàbá tó ṣe ká mọ̀ òun sáà ń sí, mo sáà ń wọ ẹ̀ pé kí ni ń wí? Gba ya di Allahu Akbar, yẹn gbọ́ sókè, wọ́n á gbọ́ sáyà, wọ́n á gbà ọwọ́ sáyà, wọ́n á sì báyìí, mo wo wájú lọ báyìí, gbogbo wọn fọwọ́ sáyà, mo wo lọ́wọ́ tọ̀ ó dáa tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi náà kí n dúró bẹ́ẹ̀ o. Èmi náà gbọ́wọ́ sáyà. Ìmáàmù ń kírun lọ, ó ń ka àwọn àyà yẹn lọ. Ó kàn di ẹ̀ẹ̀kan, mo kàn rí ọkùnrin tó dúró sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi bíi, ó kàn kúrò lẹ́gbẹ̀ẹ́ mi ni fẹ́. Ń bá bọ́ta ń lọ, bọ́ta lọ sáré wọn kà. Wọ́n wù lọ́wọ́ ìgbà, kí ló dé kí mo ṣe fún ọ? Ṣé mo sìn ọ́ tẹ́lẹ̀ ni? Ibi tí mo ti ń wò yẹn lọ báyìí pé kí ló lé ọkùnrin jáde? Mo fẹ́ sọ̀rọ̀, but ẹni tó wá nẹ́ẹ̀sì sí lọ́hùn, òun wá súnmọ́ ìgbàlá wọn kì yóò dáa fún tiẹ̀ jàre, káká mọ́ tó kọ lòun. Ìyẹn ni mo sì rọra ń rò lẹ́mìí mi lọ jẹ́jẹ́jẹ́. Ẹnì kejì tún, òun náà tún bọ́ta, àá. Mo tún wò yẹn lọ, tẹ̀gbẹ́ òun tún sún wá padà. Mo wá níwẹ̀, mo máa ń tì kankan wọ àwọn èèyàn láyé. Tẹ́ ẹ bá mọ̀ pé mi ì tí qualify láti dúró síwájú, ẹ dẹ̀ sọ fún mi, màá bọ́ sẹ́yìn. Wáyé tẹ́ fi máa sá fún mi? Ìbínú mo sáà ṣe gbẹ̀rẹ̀ jọ. Allahu Akbar. Ó dáa. Àṣà kírun tán, gbàtà kírun tán, mo wá pe ọ̀rẹ́ mi tí ó invite mi pé àwọn èèyàn yín mi láì bí wọ́n ṣe ń ṣe o. Wáyé tó fi máa sá fún yàn? Ó ní sá fún yàn kẹ́. Mo ní ọkùnrin náà nìyẹn, mo á náwó sí àfa yẹn. Ó ní ẹ, ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní ó sá fún mi ní mọ́tà tí ó ń jáde síta. Ìyẹn wá ní mo ti mọ ohun tó ṣẹlẹ̀, ó ní ṣùgbọ́n mi ì ní sọ fún ẹ, jẹ́ kí n pe òun fúnra rẹ̀ kó má dàbí pé bóyá mo ń defend ẹ̀. Wọ́n dẹ̀ pé àfa ẹ wá o, àwa náà àti ọgọ́dọ̀ àfa ara wa náà ẹ́. Gbọ́, àfa yìí ní ẹbọ talẹ́gbẹ́ ọ̀dọ̀ òun, kí ló ṣẹlẹ̀? À ó ní àlùwàlá mi já ni. Wọ́n ní àlùwàlá já, kí ló ń jẹ́ àlùwàlá já?
Tó bá já wá okùn tó tíìkì kó fi so. Ó ní rárá pé òun só lórí ìrun ni. Mo ní ó só, just ordinary iṣó lásán ló wá jáde sí iṣó, iṣó tá a fi ń ṣe debate.
Competition so.
Tí mo sọ orí báyìí tó jù sí mi lẹ́nu, tẹ́mi náà fún ikùn pé ìwọ bò ó, iṣó tá a fi ń dà nǹkan lẹ̀, just ordinary.
Competition so ní church.
Eléyìí ló wá jẹ́ kó yé mi wípé àṣẹ Islam, ẹ̀sìn tó mọ́ ni. Ọlọ́run Ọba ò sì ní gba nǹkan kan lọ́wọ́ wa àyàfi nǹkan tó bá mọ́. Gbogbo eléyìí ni mo fà wò bí ẹ̀ẹ́ so rándanrandan rédèrèdè ni mo tiẹ̀ ń bá kiri lọ́jọ́ yìí. Bẹ́yẹn bá yẹn kú tí àgbéyẹn ló gbà pé yẹn ń sin lọ́hùn. Téèyàn bá kú báwọn ẹ so kò lè ṣẹ̀ṣẹ̀ jẹ́ tuntun. Ẹni tó bá kàn jẹ́ church goer lásán tí nǹkan ò yé, tí ò máa ṣe rí nǹkan tí wọ́n ṣe ń bẹ̀, yóò ti rí àwọn ẹni rí i pé àwọn eléyìí, ṣùgbọ́n wọn mọ bẹ́ẹ̀. Mo tún gba Islam mi jẹ́jẹ́jẹ́, mi ì dẹ̀ wá chọ́ọ̀chì mọ́. Mo ra máwọn àfa kan, ẹ̀rọ ra máa kọ́ mi ń kéwú lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Mò ń kírun mi mọ́sáàsì, mò ń padà wálé wa. Instead káyìn pásọ̀ sọ̀rọ̀ àfi mí lẹ̀ jẹ́jẹ́jẹ́ tí ń bá yín wí, tèmi náà ò sì dá sí yín. Wọ́n tún wá ń wá mi wálé. Àwọn àfáà mi ò sì fi mí lẹ̀, wọ́n ń pọ̀ sí mi lórí lójoojúmọ́. Èmi náà sàn gíráàpù, èmi tètè sọ̀rọ̀, ojoojúmọ́ náà wá ń wá. Nígbà mo wá rí pé mo ti jiná dáadáa, tó ti ní kan rí, tó ti bí oúnjẹ táwọn elétò ń gbé wá fún wa, ètí ẹ̀ morúkọ kan tán gbé wá lónìí, òun sáà sí bí green báyìí. Mo kọ́kọ́ wò pé irú ọbẹ̀ wo lélẹ́yìí báyìí tó tún dúdú lójú yìí. Sẹ́rí gbà mo tọ́ wò, mo lọ́bẹ̀ lẹ́ẹ̀kejì, ẹ tó bá ń fi díẹ̀ sí. Mo padà pé ìyá tó gbà pé ẹ dákun mà, kí lorúkọ ọbẹ̀ yìí náà? Èyí ò gbúdọ̀
Ẹ̀kọ́ mi. Ọjọ́ lúrú.
So ngbà mo ti wá jiná dáadáa, pàṣẹ àwa wá, àwa bá mọ́ ẹ̀mí lé sọ̀rọ̀ ṣe gbogbo ẹ̀. Irú alátakò wo lélẹ̀ torí Ọlọ́run? Mo wá òkè, mo mọ ohun tí ń ṣe fún ọ. Ọjọ́ kan ló wá wá, mo ṣe wá dé. Tẹ́lẹ̀ mo ti máa ń lé wọn, ẹ gbọ́dọ̀ délé báwọn gbà kò ní ìdí lílé. Ó yẹ kí n jára wọ ọkùnrin lójú àwọn ará bíi nìkan lè mọ̀ pé kò mọ nǹkan kan, torí pé gbọ́n náà rí. Nítorí ẹ̀ máa ń dùn mí ni pé ìyá mi ó tún lọ ra sùn, yóò tún lọ gbé, yóò tún wá dìde ní pé kí n lọ gbé fún wọn. Ọkùnrin yóò wọ́ tí ń tọ́ ń jẹ ikọ̀ mọ́ nǹkan kan. Ọjọ́ tó wá wá, bó ṣe wá dé lọ́jọ́ wá pé eléyìí èso ọ̀rọ̀ ká bára wa jà mọ́, ọ̀rọ̀ wípé kí n jẹ́ káwọn aráàlú mi mọ̀ pé olódo ni, kò mọ nǹkan kan, pé ó bẹ́tà yín tí ò rí rí, táwọn gan ò rí rí, kí n jẹ́ kí gbogbo wọn rí lọ́jọ́ yẹn. Bó ṣe wá dé, bó ṣe ní ẹrú bá mi kò sí nǹkan kan, ẹ ṣèjọsìn yìí. Mo ní ṣùgbọ́n ṣá pásítọ̀ yẹn ṣe kí ní kan fún mi lónìí o. Ṣe rí sáfíìsì ní tẹ́ fẹ́ ṣe inú ilé wa yìí, àjọ ṣe ni. Ẹ̀yin ẹ ṣàdúrà bẹ̀rẹ̀, kémi ó ṣe lẹ́kṣọ̀, kẹ́yìn ó ṣàdúrà parí. Àbò àdúrà bò pé òun wà ní sọ̀rọ̀. Mo ní ẹ tí n bá wá ṣe lẹ́kṣọ̀ yẹn tán, tẹ́ ẹ bá ní any question, ẹ wà ẹ bí mi, ẹ wà dáhùn, pé èmi náà ó tún padà tó wá sọ̀rọ̀, kó má bàa jẹ lọ lára mi, torí mi ìfẹ́ kan jẹ lára mi rárá. Ó bá òun ti gbọ́, ó ṣàdúrà, ó ṣe gbogbo, ó ṣàdúrà fún mọ́ ó wá ṣàdúrà fẹ́mi náà bí kí n má lè sọ̀rọ̀ mọ́. Ó jẹ́ lọ mọ̀ sí iná ti ràn mọ́ ọ lónìí. Ẹ ti ìwọ tí mo ti fi petrol wẹ́ẹ̀tì ẹ tí mò ń wá saná káàkiri. Nígbà tó wá ní kẹ́mi ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi, mo wá ní tọ̀ ẹ̀yin pásítọ̀ wa náà lẹ ti kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé Jesus Christ, òwe ló máa fi ń bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n nínú àwọn òwe tẹ́ ẹ fi kọ́ wa, kí n tí ọmọ ni mò ń pè ní tó fi kọ́ wa kó má bàa sá. Nínú àwọn òwe tẹ́ ẹ fi kọ́ wa náà, mo ti fẹ́ pa kan lénìí. Ẹ bá mi ṣí the book of Matthew.
Ẹgbẹ́ òwe mìíràn.
Matthew chapter 23 from verse 33.
21:33.
Matthew chapter 21 verse 33.
Ẹgbẹ́ òwe mìíràn.
Mo ní pásítọ̀, Jésù wa ń sọ̀rọ̀ kan fún wa ní Bíbélì o. Jésù ní ẹ gbọ́ òwe mìíràn.
Baálé ilé kan wà.
Jésù ní baálé ilé kan wà.
Tó gbin ọgbà àjàrà.
Pé ó gbin ọgbà àjàrà, ó gbin jáde, ó ní oko.
Ó sì ṣe ọgbà yíká.
Ọgbà tó ṣe yìí, ó wá ṣe ọgbà oko yìí, ó wá ṣe ọgbà yíká, ó fi fẹ́ǹsì yìí.
Ó wá ibi ìfúntí sínú rẹ̀.
Ṣé wá rí nínú oko yẹn, ó wá ṣe eré àbì kan, ó wá gbin kankan tí wọ́n pè sí ìfùtí sí àárín ibì kan bẹ̀.
Ó kọ́ ilé ìṣọ́.
Ó tún wá kọ́ ilé ìṣọ́ síbẹ̀ yẹn pé ẹ má bá mi ṣọ́.
Sì fi ṣe àgbàtọ́jú fún àwọn olùṣọ́gbà.
Ó wá gba àwọn alágbàṣe síbẹ̀ pé oko mi yìí o, ẹ máa bá mi tọ́jú ẹ̀, ẹ máa roko sí, ẹ máa túnṣe.
Ó sì lọ sí àjò.
Baálé ilé yìí wá travel, ó lọ àjò nàám.
Nígbà tí àkókò èso súnmọ́ etílé,
Ìgbà tí nǹkan èrè oko etí wá so, tó ti dàgbà, tó ti tó jẹ,
ó rán àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sí
bàbá yìí níbi tó wá wà, ó wá rán àwọn ọmọ ọ̀dọ̀ tó wà lọ́dọ̀ ẹ̀ bẹ̀, ó wá rán wọn wá sóko yẹn.
sí àwọn olùṣọ́gbà náà,
Ó wá rán wọn sí àwọn olùṣọ́gbà tó gbà síbẹ̀ yẹn,
kí wọn kí ó lè gbà wá nínú èso rẹ̀.
pé kí wọ́n gbà wá nínú èso oko òun wá fún un.
Àwọn olùṣọ́gbà sì mú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀.
Àwọn olùṣọ́gbà tí bàbá yìí wá gbà síbẹ̀, wọ́n wá mú àwọn tí bàbá yìí rán wá.
Wọ́n lu èkíní.
Wọ́n lu alákọ̀ọ́kọ́.
Wọ́n pa èkejì.
Wọ́n pa ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n sì sọ ẹ̀kẹta ní òkúta.
Wọ́n wá sọ ẹ̀kẹta, wọ́n sọ lókúta pa. Nàám.
Ó sì tún rán àwọn ọmọ ọ̀dọ̀ mìíràn
Bàbá yìí tí wọ́n rán àwọn ọmọ ọ̀dọ̀ míì tó wá ju àwọn tá alákọ̀ọ́kọ́ yẹn lọ.
tí ó ju àwọn tí ṣáájú lọ. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ sí wọn gẹ́gẹ́.
Bó ṣe lu àwọn tàkọ́kọ́ tó pa wọ́n yẹn, tó sọ wọ́n lókùúta, wọ́n tún ṣe bẹ́ẹ̀ fáwọn ẹlẹ́ẹ̀kejì.
Ṣùgbọ́n ní ìkẹyìn, gbogbo wọn, ó rán ọmọ rẹ̀ sí wọn.
Ṣùgbọ́n nígbẹ̀yìn pápátá, nígbẹ̀yìn gbogbo wọn o, Bàbá rẹ̀ pé ó láti jẹ́ kí àwọn alágbàṣe yìí wọn ò dá àwọn ọmọ ọ̀dọ̀ mi mọ̀, jẹ́ kí n rán ọmọ mi lọ toró jọ mí.
Ó wí pé, wọn ó ṣe ojú ṣáájú fún ọmọ
Ó wá sọ pé, wọ́n á ṣe ojú ìṣáájú fún ọmọ mi, wọ́n á mọ̀ pé ọmọ mi lélẹ́yìí, wọ́n á lè fún lérè oko mi.
Ṣùgbọ́n nígbà tí àwọn olùṣọ́gbà rí ọmọ náà,
Ṣùgbọ́n àwọn tọ́ọ̀gì olùṣọ́gbà, ńgbà tí wọ́n rí ọmọ yẹn tó yọ lókèèrè, wọ́n wá sọ fúnra wọn pé, "Ah, àkọ́bí bàbá yìí ló ń bọ̀ yìí, àrólé rẹ̀ ní, ọmọ kan rẹ̀ ṣoṣo ní, ẹ wá o.
wọ́n rí fún ara wọn wípé, èyí ni àrólé. Ẹ wá. Ẹ jẹ́ kí a pa á, kí a sì kó ogún rẹ̀.
Ẹ jẹ́ ká pa á, ká wá kó ogún ẹ̀.
Wọ́n sì mú
Ọmọ yìí wá dé, wọ́n wá mú.
Wọ́n sì wọ́ ọ jáde kúrò nínú ọgbà àjàrà náà.
Wọ́n wá wọ kó ònú ọgbà kẹ́jẹ rẹ̀ má bàa ba àwọn àgbàdo inú oko jẹ́.
Wọ́n sì pa á.
Wọ́n wá pa síbẹ̀.
Ǹjẹ́ nígbà tí olúwa ọgbà àjàrà náà bá dé,
Wọ́n bí wọ́n pé ǹjẹ́ ńgbà tí bàbá tó ní oko yìí, nígbà tó bá wá dé,
kí ni yóò ṣe sí àwọn olùṣọ́gbà wọn ni?
kí la ṣe fún àwọn olùṣọ́gbà yìí? Ẹni sùúrù àfáà mi.
Ókè.
Bí pásọ̀ ṣe kà á nìyẹn lọ́jọ́ yẹn, kò wá yé oní sẹ́ẹ̀lì ìfẹ̀mí mímọ́ tu, torí òwe Jésù fi ń sọ̀rọ̀, òwe Jésù la sì kà yìí. Ó dúró wò mí títí, mo ní ẹ̀ tí ẹ lé tú, tó o bá tú gan, àpò rẹ ló tú sí, òní tú bó ṣe rí, jẹ́ kí n wá tú fún ọ. Ó ní bàbá kan wà tó dá oko. Ta ni bàbá tó dá oko yìí? Ọlọ́run ọba ni. Oko wo ló dá? Ilé ayé yìí náà ni. Wọ́n ló wá gbin ìfúntí sí àárín ẹ̀. Tẹ́ bá lọ wo map of the world ilé ní, ibì kan wà láyé yìí tí wọ́n ń pè ní Middle East. Ṣe rí Middle East yìí nínú map of the world, àárín ayé ni wọ́n fi ń pè bẹ̀ ní Middle East. Middle East yìí, ibẹ̀ ní Israel wà. Ara Middle East ní Pakistan wà. Ara Middle East ní Iraq wà. Ara Middle East ní Saudi Arabia wà. Ibẹ̀ náà ní Israel, Jerusalem, gbogbo ẹ̀bẹ̀ ní gbogbo ẹ̀ wà. Ẹ wàá rí i pé wọ́n wá ní ó wá kọ́ ilé síbẹ̀. Ilé tó kọ́ síbẹ̀ yìí náà ní pé ní Middle East tá à ń sọ yìí, ibẹ̀ ní gbogbo àwọn prophet Ọlọ́run pátápátá ti ń dìde. Gbogbo tó ń jẹ́ prophet pátápátá, tó ń jẹ́ wòlíì pátápátá, family kan ni wọ́n. Inú ìran kan náà ni ọmọ Abraham ní gbogbo wọn pátápátá. Ìran kan ni wọ́n, ìdílé kan náà ti ń jáde, country kan náà ti ń jáde tó jẹ́ ilẹ̀ Israel. Gbogbo wọn wà ń bẹ bẹ́ẹ̀. Bí gbogbo ṣe ń jáde láti àárín yìí, tó túmọ̀ sí pé ìyẹn ní oko, ìyẹn ní ilé tí bàbá yẹn kọ́ sí àárín yẹn. Bàbá yìí tó wá lọ sí ìrìn àjò, ó fi wọ́n sílẹ̀, ó wá ń wò wọ́n pé báwo làwọn tó ń kú síbí ni wọ́n ṣe máa mẹ̀ǹtẹ́ni ilé ayé. Èyí tó yẹ kí àwọn ènìyàn, àwọn tó wà ló, àwọn tó jẹ́ alágbàṣe lóko yìí, kí wọ́n máa wá gbọ́ ọ̀rọ̀ sí àwọn wòlíì Ọlọ́run tó bá ti ń wá lẹ́nu. Kàkà tó yẹ kí àwọn ènìyàn tó wà ní Middle East wọ̀nyí kí wọ́n máa gbọ́ ohun tí gbogbo àwọn prophet Ọlọ́run ọba yìí, àwọn wòlíì Ọlọ́run ẹ̀ tí wọ́n ń sọ fún wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí í fìyà jẹ wọ́n. Gbogbo alamọ̀tàn ànábì Noah, ní tí wọ́n fojú Noah rí, wọ́n nà án débi pé tí Noah bá lọ ṣe wáàsí fún wọn, wọ́n á nírọ́ ló pa. Tí Noah bá lọ sọ̀rọ̀, wọ́n á nírọ́ ló pa. Débi yìí pé ìyàwó ànábì Noah gan á tún máa sọ fún pé ẹ̀sìn bọ́kọ̀ mi ni, ẹ má dá lóhùn, ọlọ́tí ni, onírọ́ ni. Ànábì Noah tún kọ ọkọ̀ pé òjò fẹ́ràn o. Kàkà kí wọ́n tún gbà kó bá tó ọkọ̀ ẹ ṣe, ilé ìgbẹ́ náà lọ sọ́dà, wọ́n bẹ̀ sí tún lọ yàgbẹ́ síbẹ̀.
Wọ́n yàgbẹ́ sínú ọkọ̀ débi pé àrùn ẹ̀tẹ̀ tún wá bò wọ́n. Pẹ̀lú bí ẹ̀tẹ̀ tún ṣe bo gbogbo aráàlú yìí tó, wọ́n tún kẹ́ra wọn lọ sídìí ọkọ̀ yẹn, wọ́n tún lọ yàgbẹ́. Nígbà tó lọ́wọ́ wá fìyà jẹ wọ́n, ìkan nínú wọn wá jókòó sí ti ọkọ̀ yẹn, ó tún wá ń yàgbẹ́. Bó ṣe yí sínú ìgbẹ́ yẹn, wọ́n ti yàgbẹ́ ọkọ̀ náà àti kún bámú fún gbẹ́. Bó ṣe wá yí sínú ẹ̀gbẹ́, ah, inú ìgbẹ́ ló ń bọ́ sí, jẹ́ kóun lọ fọ ara òun. Nígbà tí ó wá fọ ara rẹ̀, ẹ̀tẹ̀ ara rẹ̀ wá lọ. Ó lọ́ àlà ń lọ pé, ah, ọkọ̀ náà ti ń kí ẹ̀tẹ̀ tó mú wa o. Gbogbo aráàlú bá ń wá, náà bá ń kó ìgbẹ́, wọ́n bá fi ìgbẹ́ para, tó bá ti fi ìgbẹ́ para, tó bá ti lọ wẹ̀, ẹ̀tẹ̀ á lọ. Àwọn náà yàgbẹ́ síbẹ̀, ara wọn náà sì fi kó gbogbo ìgbẹ́ ń kó bẹ̀. Wọ́n tún wá bomi sọ́kọ̀, wọ́n fọ́, bọ́n ṣe fi ń para náà tún gbé kó tún máa pàtinú. Eléyìí ni ìyà tí wọ́n fi jẹ ànábì Noah. Nínú Báíbù jẹ́ kó yẹ pé ìkan nínú àwọn lẹ́yìn Jésù tí wọ́n ń pè ní Stephen, wọ́n sọ lóko pa ni. Moses, ẹ̀wọ̀n tó fojú òun náà rí látàrí tó ráwọn méjì tí wọ́n ń jà, Emmanuel Emmanuel, ó di tí Fáráò fẹ́ pa sí. Bẹ́ẹ̀ ẹ sọ prọfẹ̀tì Ọlọ́run wọn fún mi tí wọ́n fojú ẹ̀ rí. Eléyìí wá ní àwọn tí bàbá yìí wá, Jésù wá fi ń pè é pé àwọn alágbàṣe tí bàbá yìí rán wá, tó rán wá, kàkà kẹ́ ẹ wá gbà fún wọn, ẹ bẹ̀rẹ̀ sí ń pa wọ́n, ẹ bẹ̀rẹ̀ sí ń nà wọ́n, ẹ bẹ̀rẹ̀ sí ń fìyà jẹ wọ́n. Ó tún rán set of people míì, ẹ tún pa wọ́n, ẹ tún fìyà jẹ wọ́n. Ó wá wúlò pé nígbẹ̀yìn gbẹ̀yìn o, bàbá yìí wá wò wípé kóun rán ọmọ òun sí wọn, tó túmọ̀ sí òun fúnra lára rẹ̀. Ó ní ṣùgbọ́n kàkà tó yẹ kẹ́ tún gbọ́ tiẹ̀ náà o, ẹ wá ronú wípé ẹ jẹ́ ká pa, tá a bá ti pa, á wà kó èrè oko rẹ̀. Èyí lè wá tó sí pé tá a bá ti pa gbogbo prophet Ọlọ́run pápátá, kò ní rẹ́ nìkan kan sí wa, yóò fi wá lẹ̀, yóò jẹ́ ká gbádùn ara wa, yóò jẹ́ ká ṣe fàájì ara wa. Jésù wá ní ọmọ kan bàbá yìí kankan tó tún rán sí yín o, ẹ tún wá pa. Ó wá ní nígbà tí bàbá yìí bá wá ti àjò dé, kí ló máa ṣe fún yín? Ibẹ̀ yẹn la bá dé. Àfáà mi, ẹ bá mi kà síwájú.
Wọ́n sì wí fún un pé
Wọ́n wá ń sọ fún Jésù wípé
yóò pa àwọn èèyàn búburú wọn ní
pé tí bàbá yìí bá dé láti àjò, pé gbogbo àwọn alágbàṣe tí wọ́n ti ń pa àwọn ọmọlẹ́yìn rẹ̀, tí wọ́n ń pa àwọn alágbàṣe, pé òun náà wá pa gbogbo wọn run.
Yóò sì fi ọgbà àjàrà rẹ̀ ṣe àgbàtọ́jú fún àwọn olùṣọ́gbà mìíràn.
Á wá gbé ọgbà àjàrà rẹ̀ yẹn, á wá gbà á lọ́wọ́ wọn, á wá gbé fún àwọn olùṣọ́gbà míì.
Àwọn tí ó máa fi èso rẹ̀ fún un.
Àwọn tí a máa fi èso rẹ̀, tí wọ́n ní fìyà rẹ̀ jẹ, tí wọ́n ní parọ́ mọ́, tí wọ́n máa tẹ̀lé òfin ẹ̀. Ta ni kí wọ́n kírun, tí wọ́n kírun? Ta ni kí wọ́n gbàwẹ̀, tí wọ́n gbàwẹ̀? Ta ni kí wọ́n lọ Mọ́kà, tí wọ́n lọ Mọ́kà? Ta lè lè lòun fẹ́, tí wọ́n tẹ̀lé? Á wá gbé okùn ẹ̀yẹ fáwọn yẹn.
Jésù fún ọ wípé
Èèyàn lè sì tí wọ́n á fún Jésù padà pé bàbá yìí yóò gba oko ẹ̀, yóò wá gbé fún àwọn alágbàtọ́jú míì tí ó máa méso rẹ̀ wá. Jésù wá sọ wípé
ẹ̀yin kò mọ̀ pé
ẹ̀yin ọmọ ilẹ̀ Ísírẹ́lì, ṣé ẹ̀yin kò mọ̀ wípé
ẹ̀yin kò tí ì kà á nínú ìwé mímọ́ pé
ṣé ẹ̀ tí ì kà nínú ìwé tọ́lọ́run ti fún àwọn prophet tó ti kọjá lọ wípé
òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀,
òkúta ọjọ́ sí tẹ́ ẹ ti kọ̀ sílẹ̀, eléyìí ni ìyàwó Abraham Hagar tọ́ni kó mú kúrò ńlé pé ó ń dó orúkọ wá, àgbádùn bó ṣe ń ṣe fún wa, mú kúrò ńlé lọ jù sí desert níbi tí ò sómi, tí ò sí oúnjẹ, tí ò sí koríko, tí ò sí tó lè fi máa ṣọrọ̀ ajé ńbẹ̀, ẹ lọ jù dànù síbẹ̀, ẹ pátì. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ pé kò lè wúlò fún wa mọ́ ńlé.
Òun náà ni ó sì padà di igun ilé.
Òkúta yẹn ló wá padà wá di pàtàkì igun ilé báyìí o.
Èyí ni iṣẹ́ Olúwa.
Jésù ní eléyìí ní iṣẹ́ Olúwa.
Ó sì jẹ́ ìyàlẹ́nu ní ojú wa.
Èmi Jésù gan ó jẹ́ ìyàlẹ́nu fún mi, torí pé mi mọ̀ pé Ọlọ́run lè gba, Ọlọ́run lè gbé ògo yìí kúrò lọ́dọ̀ wa, Ọlọ́run lè gba iyì kúrò lọ́dọ̀ wa. Ẹ̀yin lẹ́ sì fà á. Ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ tẹ́ ẹ̀ pọ́n àwọn wòlíì Ọlọ́run ọba ilé, tẹ́ ẹ̀ tẹ̀lé tọ́lọ́run bá ní kẹ́ ṣe, tó jẹ́ pé ìrun ni Jésù kí, ìrun ni Abrahamu kí, ìrun ni Mósè kí, tẹ́ ẹ wá ní rárá o, àtẹ́wọ́ lẹ́ẹ̀ máa pa, ijó lẹ́ẹ̀ máa jó, ìranù lẹ́ẹ̀ máa ṣe. Láláì sọ̀rọ̀ jù, the religion called Christianity. Àbí eléyìí nílànà tí Mósè là kalẹ̀. Kọ́ sọ, ẹ sọ kíní ẹni Christian kó jáde kó sọ nǹkan ẹyọ kan báyìí tí wọ́n ń ṣe ní church, tí wọ́n rí traces yẹ láti ẹni wọn látọ̀dọ̀ àwọn prophet Ọlọ́run, bóyá lọ́dọ̀ Jésù ni o, bóyá lọ́dọ̀ Mósè ni o. Ẹ̀ ń lọ church ní Sunday, kò sí ẹ̀rí ẹ̀ nínú Bible. Ẹ̀ ń lo Bíbélì, Jésù ò rí rí. Àwẹ̀ tẹ́ ń gbà, 40 days and 40 nights tẹ́ ń gbà, Jésù ò ní kẹ́ ẹ máa gbà. Jésù kàn máa wẹ̀ fúnra rẹ̀ ní. Kódà kí Jésù tó dáyé ni wọ́n ti ń gbàwẹ̀ lóṣù kẹsàn-án. Tabadẹ sọ̀rọ̀ oṣù kẹsàn-án, kì í ṣe September o.
Oṣù kẹsàn-án tá à ń sọ, oṣù pàtó máa ń yọ lókè yẹn, ẹlẹ́ẹ̀kẹsàn-án, òun là ń pè ní Ramadan. Àwọn olóńgbà wọ̀nyí, àwa mùsùlùmí nìkan náà là ń gbà. So àìmọye, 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 àìka àìmọye nǹkan tó jẹ́ pé tá a lè fi sọ pé eléyìí nìkan tó lọ́wọ́ bá fẹ́, eléyìí nìkan tó nàbí fẹ́, eléyìí nìkan tó jẹ́ ní táṣítà fi rojú àánú ọlọ́ba pàdé. Wàláhì, àwa mùsùlùmí là ń ṣe. Àwọn tó bá wà ní program wa lánàá, ẹ̀rí bàtà kírun láti inú Báíbù, bí màmú tó sọ́jú báyìí táwọn èèyàn tó sí lẹ́yìn káàtì ẹ̀kọ́ àti wọn pa yẹn tì. Ṣé wá rí bí Bíbélì gan ṣe wá wà yẹn gan? Mo sọ̀rọ̀ kan fún sísítà mi lánàá, mo ní èèyàn ò kì í wo èèyàn béèyàn ṣe rí báyìí kéèyàn fi sọ yìí pé òun fẹ́ fi jọ́ọ̀jì bẹ́ẹ̀ sì ṣe rí. Wọ́n ń fi èèyàn jọ́ọ̀jì bẹ́ẹ̀ sì ṣe rí. Tí n bá sọ pé mo fẹ́ wo ìwà bírọ́dà kan àbí ìwà àfáà kan àbí ìwà pásítọ̀ kan fi jọ́ọ̀jì ẹ̀sìn, èèyàn ó sọnù, torí pé oníkálukú ló ní wà tó jẹ́ wà tiẹ̀. Ṣùgbọ́n kí la lè fi mọ̀ yìí pé ẹ̀sìn lọ́nà àbí eléyìí kọ́ lọ́nà? Níta fi mọ̀ náà ni pé ìwé tí oníkálukú lò ní yóò sọ ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn dábàá dọ́dọ̀ Ọlọ́run. A gbé Alukuran sílẹ̀ báyìí, a gbé Báyìí sílẹ̀, ẹ wá ṣe research láàrin méjèèjì. Ìwé yẹn ni ó sọ fún wa pé èmi ló tẹ̀lé tó fi wà lè jẹ́ náà Ọlọ́run Ọba, kì í ṣe ẹni tó ń ṣe. Ọ̀rẹ́ mi kan pè mí nígbà tó ní mo di, tí mo di mùsùlùmí, ó wá bá mi. Wọ́n pọ̀ ọ̀rẹ́ mi ẹni tọ́pẹ́ wá bá mi lé ìkànnà àwọn ọmọ alàgbà church wa ni, tí bàbá tiẹ̀ jẹ́ ọ̀rẹ́ bàbá tèmi náà, torí alàgbà náà ni dáàdì tèmi náà ní church yẹn. Ó wá ní ẹ Yẹmi kò dábàá, báwo ló ṣe máa di Muslim? Kíníkà kíníkà máa ò gbégbé ntí màá kàn sọ fún ẹ ní pé Islam lọ́nà ó bẹ́tà kí wọ́n náà ò ṣe, tó o bá ṣe wàláì ó rà sí náà ni. Ó wá ní ẹ̀ mo ní bẹ́ẹ̀ ni. Mo ní kódà nínú tó fi mọ̀ gan wípé ọ̀nà ní ẹ̀sìn Islam. Mo wá wọlé, mo wá lọ gbé Quran mi wá, ó wá jẹ́ Quran Yorùbá translation yẹn. Mo wá ní Quran lélẹ́yìí, gbà. Ó wá gbà. Mo ní síbi tó bá ti wù ẹ́ ń bẹ̀ mi pa. Ó nínú ó yẹ kí n sọ bí tó wọn á kà tó wọn ti rí tí mo sọ. Mo ní má sọ pé kí n síbi tó bá má mi fẹ́ kó, mo fẹ́ kó o mọ Quran sọ̀rọ̀ Ọlọ́run ni àbí kì í sọ̀rọ̀ Ọlọ́run, then Bible sọ̀rọ̀ Ọlọ́run ni àbí kì í sọ̀rọ̀ Ọlọ́run. So Quran la fẹ́ sọ báyìí, síbi tó bá ti wù ẹ́ nu Quran kàn gbé báyìí, sí anywhere. Ó wá gbé báyìí, ó kàn ṣe ni wọn ló ya ká nǹkan tó bá ti rí mẹ́ jáde ká. Ó wá gbà lọ́wọ́ mi. Ìgbà tó Ọlọ́run ẹ wá máa wọ Ọlọ́run ọba àrà n tó ń wá sọ fún mi ní pé Christianity lọ́nà, kí n má kú ń bẹ̀, kí n remain sínú Islam, ọmọ Ọlọ́run ní Jésù. Jésù jẹ́ lecture tó wá ṣe fún mi nìyẹn o. Ìgbà tí ó padà wá sí Quran, towards the end of the Quran ló wá lọ sí àfa mi, ó wá sí kuluhu Allahu ahad.
Ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Ní Yorùbá, tọ́lọ́run tí wọ́n ń sọ wípé sọ wípé Ọlọ́run ọba rẹ o, ọba kan ṣoṣo ni,
Sọ pé Ọlọ́run ọba ọba kan ni, ọba àjíronú kan ni.
Ọba àjíronú kan ni. Mo wá ń tu fún lẹ́yìn kankan wo bí tó ṣì Ọlọ́run sọ pé èmi Ọlọ́run ọba o, ọba ọ̀kan ṣoṣo ni mí.
Kò bímọ.
Pé kì í ṣe mẹ́ta, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta. Ó ní ọba àjíronú kan lòun.
Kò bímọ.
Kò sí bó ṣe máa jí lọ́jọ́ kan tó ní ronú kan lọ́hùn. Ó ní òun ò wá bímọ o. Mo ní o ti sọ fún mi lẹ́ẹ̀kan lọ́pẹ́.
Ẹnìkan ò sì bí.
Ó ní Ọlọ́run ọba pé ọmọ Jésù ọmọ ọlọ́kan ṣoṣo ni. Mo ní Ọlọ́run wá sọ mí yẹn pé òun ò bímọ, ẹnìkankan ò sì bí òun. Ẹ̀hẹ́n, wọ́n á ní kò wá sẹ́nìkankan tó wá dàbí tiẹ̀. Ọlọ́run ní kò sẹ́nìkan tó dàbí òun. Òun ló wá parí ẹ̀. Wọ́n á ní kélé ìwá lè yí ọ dáadáa kó o lè fi mọ̀ pé ẹnìkankan ò dàbí Ọlọ́run, torí pé ìtẹ́yìn sọ pé Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀ yẹn. Mo wá ní mo dẹ̀ ní ewúrẹ́ kan tí mo ń sìn lé. Mo wá ní ṣé o rí ewúrẹ́ mi? Ká ní ó ráyè láti sọ̀rọ̀ ni, tá a bá pèpè ìwé ewúrẹ́ yìí wá, bó o lọ́lọ́run ọba ṣe rí. Mo ní ewúrẹ́ á sọ pé tó o bá rọ́ lọ́hùn, ọwọ́ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin báyìí ló fi rìn, ó ní ìwo méjì lórí, ó létí tó wálẹ̀ bí tèmi, ó dúdú lára, ó ní àtà pé ewúrẹ́ náà ó ròyìn pé bóun ṣe rí lọ́wọ́ bá ṣe rí.
Allah. Onírúndì.
Ó ní tó o bá bí àgùntàn, bóun lọ́lọ́wọ́ bá ṣe rẹ̀ ṣe rí, àgùntàn ó máa jíwe náà pé bóun ṣe rí lọ́lọ́wọ́ bá òun náà ṣe rí. Òun ló ìdí nìkan sọ pé òun ò rí bí nǹkan kan nù wa, òun ò jọ nǹkan kan nù wa, òun ò bá wa mú.
Ta ni ẹ̀yin á fi Ọlọ́run wé?
Ta lẹ fẹ́ fọlọ́run bá wé?
Tàbí àkàwé rẹ̀.
Àkàwé wo lẹ fẹ́ fọlọ́? Ọlọ́run ní kò sí ẹnìkankan ò jọ mímí ò dàbí ẹnìkan.
Tàbí tí yóò sì bá dọ́gba.
Ṣé ń gbọ́rọ̀? Ó wá dúró, wá ń wò mí báyìí títí mo ní tó wá máa wo títóbi Ọlọ́run o. Ní tó wá sí, ní tó wá ka ẹ̀ nísìnyí, ṣé mi ni mo ní kó o sí bẹ̀? Mo ní tó ń túmọ̀ sí pé ìjọ jókòó pọ̀ wa bá ṣe jọjọ ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ọba gan fẹ́ fọ̀nà mọ̀wọ́ náà wo ohun tó ṣí. Olùyẹjọ́ tó fi gba Kùránì mi lọ tó lọ fi kà á tó dé, ó kàn dá Yẹmí, èmi ò kàn lágídí bíi tiẹ̀ ni, ó wù mí kémi náà ṣe, ṣùgbọ́n wọ́n lè poison mi tí n bá change. Òótọ́ sì ni, torí bàbá rẹ̀ ẹ̀ le kò jọ bí rìtáyà sójà bí rìkúrútù kan náà ni bàbá, ó lè poison ẹ̀ lóòótọ́. So ọ̀pọ̀lọpọ̀ ti róòtọ́, kódà àtà sísítà wa yìí, àwọn náà ti róòtọ́. Mo wá ní sọ wá nínú Bíbélì tí yín gan, àwọn ọ̀rọ̀ kan wà ń bẹ̀.
Ọ̀pọ̀ nínú àwọn ẹni ìṣáájú.
Ó ṣe àfa mi. Wọ́n á nítorí Bíbélì tí yín gan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà ń bẹ̀ tó yẹ pé kò ṣeé sọ ń ta, tó yẹ pé tí n bá fi hàn báyìí kò yàtọ̀ sí pàǹkà kí lorúkọ àwọn lọ́fà bùkì iná wá sí làǹṣẹ́ má tiẹ̀ máa dá kọ̀ sọ́kùsọ̀ ń bì. Fúdi eléyìí, àwọn kankan wà tó yẹ pé Ọlọ́run bá ti jẹ́ kó yé wa, Ọlọ́run bá ti fọ̀nà mọ́ wa lórí ẹ̀, kò nídìí ká ṣe wa máa tún wá máa dira wa kókókókó. Mo wá pé ọ náà pé ìwọ náà wá ṣé bá jọ wà ní chọ́ọ̀chì náà ní àjọṣà akọrin ni. Mélòó ló fẹ́ nú àwọn ọmọ nǹkan tó kù ń bẹ̀? Mélòó ló mọ̀ tẹ́mi gan fẹ́? Ṣẹ́sìn náà nìyẹn. Àwẹ̀ tá à ń gbà pé 40 days and 40 nights yẹn, mélòó ló ń gbà nú ẹ̀? Kò sí ẹ̀ ẹ̀ gba 12 to gba 6 to 12 àbí gba 6 to 10 sáwẹ̀ náà nù. Táwa gan mọ̀ fúnra gan ká gbàwẹ̀ irin dandan ìranù náà là ń ṣe. Àwẹ̀ kò ní ká wà nù lẹ́ǹtì gan náà gan kí dẹ́ má tún kí dẹ́ má rò ó, kò ní kí kò ẹ̀ parí tán kí tòmátò lọ́lé.
Oúnjẹ ó tún máa lọ nínú yàrá.
tó ń jẹun Tó ń jẹun nọ́mà kò tí ẹ sẹ́nu yàrá ó jẹ́ ń ta báyìí níta ní òun mú ọ bó ṣe jẹun.
Gbangba.
So fún di eléyìí, àwa mùsùlùmí, Ọlọ́run bá ti kẹ́ wa. Àdìsí anábì kan àti máa rántí sí gbogbo gbà, anábì ní náà nù.
Ọ̀pọ̀ nínú àwọn ẹni ìṣáájú.
Sàbíkún náà ti yá malẹ̀ kìámàtì. Àwa mùsùlùmí o, àwa la ẹni kódà nínú Bíbélì, tẹsímọ́nì yẹn ti kọ́ wà ní Báíbù, tí Báíbù ní ọ̀pọ̀ nínú àwọn ẹni ìṣáájú ẹ̀ Ọ̀pọ̀ nínú àwọn ẹni ìṣáájú ni ó di ẹni ìkẹyìn, pé ẹni ìkẹyìn àwa di ẹni ìṣáájú.
Ni yóò di ẹni ìkẹyìn.
Ànábì wa dé, wọn ní náhànù àríhùnà sàbíkúnà tí yá malẹ̀ kìámàtì, pé àwa o, we náhànù, we àwa mùsùlùmí, we are the last. Náhànù, we are the last. Sàbíkúnà yá malẹ̀ kìámàtì, àwa la ṣáájú tó bá jẹjọ́ gbé dàlẹ́ kìámàtì, àwa la dé last. Ṣùgbọ́n lọ́jọ́ dájọ́ o, lọ́jọ́ gbé dàlẹ́ kìámàtì níwájú Ọlọ́run bá ẹni iwájú ni wá. Kò dẹ̀ sí nǹkan tó fi rí bẹ́ẹ̀ ju yìí pé àwa la tẹ̀lé tọlọ́run, àwa la gba Ádámù gbọ́, àwa la gba Mósè gbọ́, àwa la gba Noah gbọ́, àwa la gba David gbọ́, àwa la gba Suleiman, gbogbo ànábìrì gbọ́, àwa la gba ogun wọn gbọ́, àwa la gba Mósè, àwa la gba Jésù gbọ́. Ustaz wa máa ń sọ̀rọ̀ kan pé tábà tiẹ̀ wá déwájú Ọlọ́run tí gbogbo wa dúró báyìí wájú Ọlọ́run, gbogbo èèyàn ti dúró, Ọlọ́run wa ní tọ́ gbogbo ayé ló dúró yìí o, ó yá, ẹ̀yin tẹ́ ẹ gba Mósè gbọ́, ẹ bọ́ sápá bíi, àti Jew àti Christian àti Muslim, àwọn mẹ́ẹ̀ta la bọ̀ sọ́nà kan, torí pé àwọn Jew gba Mósè gbọ́, àwọn mùsùlùmí náà gbà gbọ́, Christian náà gbà gbọ́, á bọ̀ síbẹ̀. Àwọn ẹlẹ́bọ tí wọ́n ti bá wọn ná. Tọ́lá bá tó wá ní tọ̀, ẹ̀yin tẹ́ ẹ gba Jésù gbọ́, Ànábì Ìsá, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwọn Júù ò ní lọ torí wọn ò gbà gbọ́, àti Christian àti Muslim, àwọn ò bọ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí, tàwọn Júù ti bá wọn nìyẹn. Tọ́lá bá ní tọ̀, ẹ̀yin tẹ́ ẹ gba Ànábì Muhammad sàlám gbọ́, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí, àwa mùsùlùmí nìkan la bọ̀ síbẹ̀. Kí ló wá dé tá a ṣe sọ pé a fẹ́ sin lọ́hùn, táwa máa tako àwọn ẹni tí Ọlọ́run rán sí wa, tá a sọ pé wọ́n ń ṣànábì Ọlọ́run, tá a máa tako ohun tí wọ́n mú wá fún wa? The religion called Christianity, ẹ̀tọ́ ló wà ń bẹ̀ o. So my sister, kò sí ní tó ti dàbí pé kájọ kírun ni o. Ọlọ́run ó kún wa lọ́wọ́ o, Ọlọ́run ó gbà fún wa. So màá fẹ́ kẹ́yìn náà lọ ronú dáadáa lórí ẹ̀, bóyá tójú bá dẹ̀ ń tì láti sùn jáde ń bì, Ọlọ́run ó padà ṣe nírọ̀rùn. Ṣé ti gbọ́? Alihamdulilayi rabbil alamin. Tọ́ Ọlọ́run kún wa lọ́wọ́.
Sọlọ àbí kẹrí.